Ẹsẹ̀ ògbèrò lónìí pẹ̀lú bí àwọn olólùfẹ́ olùdíje fún ipò ààrẹ fún ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe túyáyá túyàyà jáde síta lónìí tí wọ́n ń pariwo pé Tinubu là á dìbò fún, Shettima ńlá ń bá lọ, ẹgbẹ́ APC ńlẹ́gbẹ́ tiwa. Ṣé ẹ ní gbàgbé pé bí ọjọ́ bíi mélòó kan àwọn olólùfẹ́ Peter Obi náà ṣe tiwọn nílùú Ìbàdàn. Bẹ́ẹ̀ tí wàá ń wò wọ́n yìí ni àwọn ará ti APC náà tí wọ́n pé lógúnlógún, tí wọ́n pé lọ́gbọ̀nlọ́gbọ̀n, tí wọ́n ra ń ṣe rally wọn pé ṣe bẹ́ẹ̀ láàlérò ni wẹ́yìn rẹ̀ wò, bó o lọ́mọ ogun, bó o lọ́mọ ogun, àbí ẹ̀rí. A mọ̀ wo ẹni tí ó wọlé fún kíní ìbò tá a dì lọ́dún 2023 pẹ̀lú bí ètò ìdìbò ọ̀hún ó ṣe ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹgbẹ́ òṣèlú wọn yapa, àmọ́ lára àwọn ẹgbẹ́ tí wọ́n nífọ̀n léèkánná tí wọ́n gbajúgbajà lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress, APC jẹ́. Ẹgbẹ́ yìí àwọn ló sì wà níjọba lọ́wọ́lọ́wọ́ tí ààrẹ Muhammadu Buhari ti ń ṣe alákòóso ìjọba ọ̀hún. Lára àwọn nǹkan tí ẹgbẹ́ ọ̀hún dìrọ̀ mọ́ òun ni pé a ti ṣe àwọn àṣeyọrí kọ̀ọ̀kan, a sì tún ṣe òmíràn sí ẹni tí wọ́n gbé dání nìyí. Ẹni tí sì ń du ipò ààrẹ náà tá a mọ̀ sí Bọ́lá Ahmed Tinubu ti fìgbà kan jẹ gómìnà ní ìpínlẹ̀ Èkó, tí ó sì ti ṣe ribiribi gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń sọ. Ẹ ń bá dÉkòó yóò mọ̀ bóyá ó ṣiṣẹ́ àbí ò ṣiṣẹ́. Tí ó bá sì rí bẹ́ẹ̀, bóyá ń táwọn èèyàn ó wò náà tí wọ́n fi sọ pé Tinubu làwọn ó bá lọ lọ́dún 2023. Bá a ṣe wí tẹ́lẹ̀, oríṣiríṣi àwọn olùdíje ló wà. Bẹ́ẹ̀ la rí Alhaji Atiku Abubakar tí ń ṣe olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ People's Democratic Party, PDP. Igbákejì ààrẹ nígbà kan rí òun ni Atiku jẹ́ fún bí ọdún 8 lábẹ́ ìṣèjọba ọ̀gágun Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ látọdún 1999 wọ́n ṣe wọdún 2007. Bóyá ó ṣe dáa ni bí ò ṣe dáa ni, ní táwọn èèyàn ó tún wò láti mọ̀ bóyá Atiku lẹni tí ó yẹ lóyè lọ́dún 2023. Bá a ṣe wí bẹ́ẹ̀ náà la tún rí gómìnà ní ìgbà kan rí ní ìpínlẹ̀ Anambra, gómìnà Peter Gregory Obi, tó náà ti fi bí ọdún 8 ṣe gómìnà ní Anambra tá a sì rí ní tó ṣe. Ń làwọn èèyàn náà táwọn kan náà ti sọ pé òun lẹni tí oyè náà tọ́ sí, nítorí eléyìí ó yàtọ̀ sí àwọn yòókù gedengbe. Bí bẹ́ẹ̀ bá lórí, a mọ̀ wò bọ̀. N tí à ń rí, n tí ó ń ṣẹlẹ̀ lásìkò yìí, pàápàá jùlọ pẹ̀lú òṣèlú, òun ni pé kíní ọ̀hún ti fẹ́ máa dàbí ẹlẹ́sìn mẹ́sìn, ẹlẹ́yà mẹ̀yà, táwọn Yorùbá kan ń sọ pé rárá o, Tinubu làwọn ó bá lọ. Àwọn Ìgbò náà, láwọn Ìgbò kan, àwọn apá tí ń bẹ lọ́hùn táwọn náà sọ pé ọmọ wa la jẹ́ ó ṣe. Àwọn lọ́mọ ẹni ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká tí ìlẹ̀kẹ̀ bọ̀dí ọmọ ẹlòmíì. Obi ọ̀kájú ẹ̀, ó kúnjú òṣùwọ̀n, kò sí ní tẹ́ ẹ fẹ́ nínú ààrẹ tí ò ní lọ́wọ́. Bẹ́ẹ̀ làwọn kan sì ń sọ pé àwọn ò fi ẹ̀yà àbí ìlú ṣe, mo lè jọ́mọ Yorùbá kí n sọ pé Peter Obi gan ló wu èmi. Bẹ́ẹ̀ làwọn kan náà sì ń sọ pé mo lè jọ́mọ Ìgbò kí n sọ pé Tinubu ló wu èmi. Bẹ́ẹ̀ làwọn kan náà sọ pé mo lè jọ́mọ Yorùbá kí n sọ pé Àtíkù gan lèmi fẹ́ kó di ààrẹ. Mo sì lè jọ́mọ Ìgbò náà kí n ní Àtíkù gan, ẹgbẹ́ PDP lèmi ó bá lọ. Peter Obi àbí Tinubu, wọn ránná àbí wọn kájú ẹ̀ tó àbí kì í ṣe àwọn tí ó yẹ ká fọkàn tán làwọn méjèèjì. Ẹ jẹ́ á máa wò ó bọ̀. Ẹ bá ní gbàgbé, àwọn míì tún wà bíi gómìnà Ní ìpínlẹ̀ Kano nígbà kan rí, Kwankwaso Rabiu, àwọn náà wà ńbẹ̀. Ajídàgbára tí ó jẹ́ olórí àwọn akẹ́kọ̀ọ́ nígbà kan rí àti olùdásílẹ̀ iléeṣẹ́ Sahara Reporters, Ọmọyẹlé Sowore, òun náà ń bẹ ńbẹ̀, tí àwọn olùtẹ̀lé tiẹ̀ náà sì pọ̀ pọ̀ yanturu, táwọn náà sọ pé a ní gbọ́, a ní gbà, àjọ ní orílẹ̀-èdè yìí ni, ẹni tá a fẹ́ ńlá fẹ́, Sowore ńlá wò ó bá lọ. Ẹ wo, ẹ jẹ́ mọ́ fi yín lẹ̀, Yorùbá Report náà ni. Ẹ ǹlẹ́ o.